Ìkọ́sẹ̀ wa ṣẹlẹ̀ ń sìn tó tún tálì mọ́ olórin yìí náà. Bákan náà tí wọ́n olórin yìí grant interview kan, tẹ́nìkan interview rẹ̀. Ó wá ní bona fide member of Sẹ̀lẹ̀ gangan lòun. Kódà òun kọ́ chọ́ọ̀chì fún wọn.
Fáwọn Sẹ̀lẹ̀.
Fáwọn Sẹ̀lẹ̀. Ìtumọ̀ bona fide member of Sẹ̀lẹ̀, bona fide islamically nù sharia, òun ni udwun mahirun. Udwun thabitun, member tó
Ọdún ẹbẹ́ ni ruknun ham.
Orígun tó gbádùn, tó rí ìdíjòkó lẹ́nu Sẹ̀lẹ̀ ni ẹni
orígun kan iná lòun ó sì kọ́ chọ́ọ̀chì fún wa.
Ó sì kọ́ church Olórin tá a wí náà.
ní olórin tá a tún wí náà.
But n táwa fẹ́ bẹ̀rẹ̀ ń pẹ̀ ni pé, is it permissible in Islam tààdúdú dín kéèyàn ní ẹ̀sìn Islam, kó máa ṣe Christian, kó máa ṣe mùsùlùmí, kó tún máa ṣe ẹlẹ́bọ? So wá permissible in Islam?
Kò wá permissible wa àti ráwọn tó ti ṣe rí tá a ní ká àwọn nínú àwọn tí wọ́n ti lọ tọ́jà pé mẹ́tẹ̀ẹ̀ta, òun yìí kan náà ní Christian, òun yìí kan náà ní Muslim, Òun yìí kan náà ní ọ̀ní alábàáláyé.
Muslim. ọmọ
Àti ráwọn tó ṣe rí náà. Gbogbo eléyìí tí ẹni tó ní
Bona fide Sẹ̀lẹ̀ lòun.
bona fide àbí Of Sẹ̀lẹ̀ lòun tó wí bẹ́ẹ̀, tó sì lóun kọ́ chọ́ọ̀chì fún wa. Èyí òun náà ní ọkàn jẹ́ kí àwọn àáfàá ọmọ, táwọn àáfàá tí wọ́n ń tira wọn máa lọ́rùn, wọ́n mọ̀ wípé kìí sára wọn, àwọn ni wọ́n ń wá ní tí wọ́n jẹ dọ́dọ̀ rẹ̀.
Ṣé gbàtà yìí sọ yẹn tó ti kó nu Ìsìlámù, ṣé Ọlọ́run sí káṣù kan fẹ́ yín ní abẹ́ ṣe báṣù débẹ̀ ní àbá báwo lẹ ṣe mọ̀? Torí gbogbo nǹkan tẹ́ ẹ sọ́ngbà yẹn ló ń ṣẹlẹ̀ yìí.
Èmi sọ Èmi sọ rasba sẹ̀ríyà ìpè ntọ́ báyìí mú ọ tọ́ bá fi lọ lè wọnú inú awo tọ́ wọlé dì lọ tó ń lè lo kinní kan nígbàlẹ̀ láì jẹ́ pé ọwọ́ kálúwà pọ̀ fẹ́ bọ́lọ́hún sọ̀rọ̀ náà, kí gbogbo nǹkan tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀ nǹkan kúfúrú ni bóńtọ̀ wọn bá jáde, ó ti yé báwọn, àfi kọ́ ẹsẹ̀ tún wẹ̀ sí Ìsìlámù padà kó tó padà, tó bá sì kú wọn gbọ́dọ̀ kírun sí la.
Masha Allah.
So inú Ìsìlámù mo ti sọ àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so eléyìí lọ́wọ́ ajé àmọ́ èyí tó sọ nísìn ló jẹ́ àmà wípé ẹni yìí ti kú òun Ìsìlámù ti pẹ́. Ó ti yé báwọn, mo rò pé òun náà nìdí tó fi ní wọ́n rí bì kan wọn ò lọ ọ̀dọ̀ òun náà wá Ganu sí sóun ń jára yín ni.
Ganu.
So o tó understand bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, so èmi ò rí àwọn àfáà náà gbọ́dọ̀ sọ̀rọ̀ lédè yìí o.
Kódà àwọn Àwọn tí wọ́n ń ṣàwọn àfa, wọ́n challenge àwọn àfa wípé àwọn ò rí kẹ́nì kankan sọ̀rọ̀
Táwọn àfáà ń sọ̀rọ̀ ni. Kò a nídìí ẹ̀hẹ́n, a ní a ní the challenges, ẹnìkan ò lè challenge àwọn àfáà, a ní the challenges ẹnìkan. Èèyàn jáde pé Kírísítẹ́nì lòun, òun sì ní chọ́ọ̀chì tóun kọ́ fún wa, kí wàá ní challenge sáwà lè fa wa ń túláàsì, àbá máa fi rí ẹ̀kan ní túláàsì pé háì, àbá máa wá jà pé ara wa ní òye sára wọn, òun ló ń rárá wọn lòun.
Bọ̀ ó láwọn àfa tí wọ́n ń bá ṣe.
Ẹ àwọn àfáà tó ń bá ṣe, àwọn ń ṣe jálàbí fún ni. Kò sẹ́ni táwọn àfáà ò lè ṣe jálàbí fún. Ẹ bá àwọn àfáà jálàbí ọdẹ tá la àfáà jálàbí ò lè jálàbí fún. Ó ṣe báwo? So gẹ́gẹ́ pé àwọn àfáà àwọn fẹ́ fi mọ̀nà ìsìláàmù, ṣebí ìsìláàmù wọn bí sí. Ẹ wọ́n lóun ò ṣe mánu, mọ̀rọ̀tàdù ni wọ́n pè yín àbí ẹni tó gúnrí kú ònú ìsìláàmù, ó lóun ò ṣe ìsìláàmù mà automatically pẹ̀lú ntọ́sọ yìí, ntọ́sọ fún wa ni pé òun ò ṣe ìsìláàmù mà, tí wọ́n á lè wọ wọn tún láti gbé wá sí ìsìláàmù. Ọ̀gbọ́n èyí wọn la sọ ń jọ sí tí wọ́n pé ńgbà náà wípé bá a bá ní kí ẹ a máa ká ńgbà tí ò ṣe sọ́rí, bá a bá ní ẹ kó ṣe sọ́rí ntúláṣì, ó lè jáde kú òun ìsìláàmù ni kò sí ń bẹ̀ tẹ́lẹ̀.
Masha Allah.
Ìwé kọ́ máa jáde kú òun ìsìlámù, yọ máa jẹ́ èbú fún wa pé torí wa lẹ́nìkan fi kú, kò sínú ìsìlámù tẹ́lẹ̀.
Masha
Ó wá jẹ́ kó yíyó kálukú nísìnyí wípé kò sínú òun lọ́fà tó fi yarí wípé òun ò ní ṣe sọ́rí ọ̀gbọ́.
Gbọ́yé bàbá.
Torí pé àwọn atẹ́ni ń ṣe sọ́rí fún ìhun ìsara wọn.
Masha Allah.
So nǹkan tó wà ń bẹ̀ nù, kò sábúrú ń bẹ̀, kò sábúrú ń bẹ̀. Kò sáfà kan tí ó ṣe fàtiwá kan lérí ẹ̀ pé ọ wà nígbà náà ọ fà wá ò lè fà wá ń túláàsì lan tukrihu nasa hatta yakunu mu'minin, ò lè fọ́ọ̀sì yẹn di mùmìnì.
Tá a bá wá rà fa tó bá fi rin ilẹ̀ tó ṣe ṣèkáràrú pé mùsùlùmí sì ní kọ́.
Kò sáfà tó lè wí bẹ́ẹ̀, torí òun tó ní rẹ̀ ti sọ wípé òun ṣe mùsùlùmí. Ọ̀gbọ́, o ti ní ibi tó ń wá èèyàn kọ́ ṣọ́ọ̀ṣì fún èèyàn, kọ́dà ó tún lè kọ́ mọ́sálásí fáwọn àfáà ní sinna kó sì wọ́n máa kírun bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀. Tọ́lọ́n bá ní ó rò pé òun fẹ́ kọ́ mọ́sálásí fáwọn àfáà náà, tó bá kọ́ fún wọn ká máa kírun bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀. So ẹ̀sìn rẹ̀ tó ń sìn òun lọ́mọ̀, Ọlọ́run ó sì gbé dìde lórí ẹ̀sìn tí ọba sìn àtẹ̀yí tó kú lórí ẹ̀.
But pé kéèyàn ó ti sọ wípé nǹkan báyìí lòun, tó bá kú, Islam ò gbọ́dọ̀ kírun sí la.
According to Sharia.
According to sharia, tó fi lè sọ wípé ẹ̀sìn báyìí lòun, gẹ́gẹ́ bí n tó wí, tó ń tọ̀ wọn bá kú, òkú yẹn èso kú Islam.
Masha Allah.
Nítorí bá sì máa wọn àáfàá tí wọ́n bá yẹ débẹ̀, wọ́n tún ganu sá nínú.
Wọ́n tún ganu ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n tún ganu lẹ́ẹ̀kejì nù ni.
Ganu sí second edition.
Second edition nù. Ọlọ́mọsá jẹ́ mèrè ogun.
Àmín.
Ọlọ́run jẹ́ mèrè ogun.
Àmín.
Kó tó bá wa kún jù báyìí lọ, kó ṣàánú ẹ̀ jù báyìí lọ. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Bọ̀ ọ̀rọ̀ sí sẹ̀ríà nìyí o, ọ̀rọ̀ ìdí èèyàn á bá ṣe o. Àwọn tó bá jọ lájà lájọṣe rẹ̀ nínú àwọn mùsùlùmí, wọn jọ kọ́ra àwọn àfa rẹ̀ tí wọ́n ń ṣe pọ̀, táwọn aláfa jálàbí fún wọn, bá ṣe o, kò sábúrú mbẹ́. O ti bá wọn. Ẹ ọba dá sàlátù lẹ̀, àwọn àfa kan lọ́sà mú wa sàlátù lọ́wọ́. Àyè bẹ̀ kọ́ ni nígbà táwọn àjọ alásàlátù ọba ti bá a lọ, ẹ pa sàlátù làwọn ń ṣe, ẹ ní dá sàlátù rú, ẹ ní tó sàlátù ká, àlè tó sàlátù ká.
Mọ́nsánà súnà tán hasana fàlàwù ajiru ntó dálẹ̀ ń.
Wàá jùlọ wọn ní àmì làbíà.
Sóun wá ní ajiru máa.
Ṣé ajiru pé ọ dá sàlátù lẹ̀?
Ajiru kó dá sàlátù lẹ̀.
Àmọ́ òun ti kú nínú ẹ kò lè ṣe ajiru bí èyí ń ẹni tí ó bá sanna sunna hasanata, òun náà gbọ́dọ̀ wà lórí sunna hasanata.
Òun tó ti confirm
Tí ó bá ti sí nbẹ tó ìsanna sunna kalẹ̀, o ti yé ba. Lápèjúwe, kí ẹnẹsìn mi ní sìn kọ́ kọ́ masalasi kalẹ̀, kọ́ wa ní ẹ̀yin mùsùlùmí, masalasi rẹ̀ mọ́ akírun yà yìí, ó sì sẹ́ fún sẹ́nu.
Hayakumullah.
Bó ti rí nu èyí náà tó kọ́ sí mu.
Ìkọ́sẹ̀ wa ṣẹlẹ̀ ń sìn tó tún tálì mọ́ olórin yìí náà. Bákan náà wọ́n olórin yìí grant interview kan, tẹ́nìkan interview rẹ̀. Ó wá ní bona fide member of Sẹ̀lẹ̀ gangan lòun. Kódà òun kọ́ chọ́ọ̀chì fún wọn.
Fáwọn Sẹ̀lẹ̀.
Fáwọn Sẹ̀lẹ̀. Ìtumọ̀ bona fide member of Sẹ̀lẹ̀, bona fide islamically nù sẹ̀ríà, òun ni udwun mahirun. Udwun thabitun, o mẹ́mbà tó.
Ọdún ẹbẹ́ ni ruknun ham.
Orígun tó gbádùn, tó rí ìdíjòkó lẹ́nu Sẹ̀lẹ̀ ni ẹni
orígun kan iná lòun ó sì kọ́ chọ́ọ̀chì fún wa.
Ó sì kọ́ Olórin tá a wí náà.
ní olórin tá a tún wí náà.
But n táwa fẹ́ bèrè ń pẹ̀ ni pé, is it permissible in Islam tààdùdù dín kéèyàn ní ẹ̀sìn Islam, kó máa ṣe Christian, kó máa ṣe mùsùlùmí, kó tún máa ṣe ẹlẹ́bọ, so wá permissible in Islam?
Kò wá permissible wa àti ráwọn tó ti ṣe rí tá a ní ká àwọn nínú àwọn tí wọ́n ti lọ tó jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta, òun yìí kan náà ní Christian, òun yìí kan náà ní Muslim, òun yìí kan náà ní ọ̀ní alábàáláyé àti ráwọn tó ṣe rí náà.
ọmọ
Gbogbo eléyìí tí ẹni tó ní
Bona fide Sẹ̀lẹ̀ lòun.
bona fide àbí Of Sẹ̀lẹ̀ lòun tó wí bẹ́ẹ̀, tó sì lóun kọ́ chọ́ọ̀chì fún wa, èyí òun náà ní ọkàn jẹ́ kí àwọn àáfàá ọmọ, àwọn àáfàá tí wọ́n ń tira wọn máa lọ́rùn, wọ́n mọ̀ wípé kìí sára wọn, àwọn ni wọ́n ń wá ní tí wọ́n jẹ dọ́dọ̀ rẹ̀.
Ṣé gbàtà yìí sọ yẹn tó ti kó nu Ìsìlámù, ṣé Ọlọ́run sí káṣù kan fẹ́ yín ní abẹ́ ṣe báṣù débẹ̀ ní àbá báwo lẹ ṣe mọ̀? Torí gbogbo nǹkan tẹ́ ẹ sọ́ngbà yẹn ló ń ṣẹlẹ̀ yìí.
Èmi sọ Èmi sọ rasba sẹ̀ríà ìpè ntọ́ bá yìí mú ọ tọ́ bá fi lọ lè wọnú inú awo tọ́ wọlé dì lọ tó ń lè lo kinní kan nígbàlẹ̀ láì jẹ́ pé ọwọ́ kálúwà pọ̀ fẹ́ bọ́lọ́hún sọ̀rọ̀ náà, kí gbogbo nǹkan tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀, nǹkan kúfúrú ni bóńtọ̀ wọn bá jáde, ó ti yé báwọn, àfi kọ́ ẹsẹ̀ tún wẹ̀ sí Ìsìlámù padà kó tó padà. Tó bá sì kú, wọn gbọ́dọ̀ kírun sí la.
Masha Allah.
So inú Ìsìlámù mo ti sọ àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so eléyìí lọ́wọ́ ajé àmọ̀ èyí tó sọ nísìn ló jẹ́ àmà wípé ẹni yìí ti kú òun Ìsìlámù ti pẹ́. Ó ti yé báwọn. Mo rò pé òun náà nìdí tó fi ní wọ́n rí bì kan wọn ò lọ ọ̀dọ̀ òun náà wá Ganu sí sóun ń jára yín ni.
Ganu.
So o tó understand bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, so èmi ò rí àwọn àfáà náà gbọ́dọ̀ sọ̀rọ̀ lédè yìí o.
Kódà àwọn Àwọn tí wọ́n ń ṣàwọn àfa, wọ́n challenge àwọn àfa wípé àwọn ò rí kẹ́nì kankan sọ̀rọ̀
Táwọn àfáà ń sọ̀rọ̀ ni. Kò a nídìí ẹ̀hẹ́n, a ní a ní the challenges. Ẹnìkan ò lè challenge àwọn àfa, a ní the challenges ẹnìkan. Èèyàn jáde pé Kírísítẹ́nì lòun, òun sì ní chọ́ọ̀chì tóun kọ́ fún wa. Kí wàá ní challenge sáwà lè fa wa ń túláàsì, àbá máa fi rí ẹ̀kan lè túláàsì pé hey, àbá máa wá jà pé ara wa ni òye sára wọn, òun ló ń rárá wọn lòun.
Bọ́ ó láwọn àfa tí wọ́n ń bá ṣe.
Àwọn àfa tó ń bá ṣe, àwọn ń ṣe jálàbí fún ni. Kò sẹ́ni táwọn àfọ ò lè ṣe jálàbí fún. Ẹ bá àwọn àfọ jálàbí ọdẹ tá la àfọ jálàbí ò lè ṣe jálàbí fún. Ó ṣe báwo? So gẹ́gẹ́ pé àwọn àfa àwọn fẹ́ fi mọ̀nà Ìsìláàmù, ṣebí Ìsìláàmù wọn bí sí, Ẹ Ọlọ́run ò ṣe mánu. Mọ̀rítàdù ni wọ́n pè yín, àbí ẹni tó gúnrí kú nu Islam, Ọlọ́run ò ṣe Islam mà automatically pẹ̀lú ntọ́sọ yìí, ntọ́sọ fún wa ni pé òun ò ṣe Islam mà. Tí wọ́n á lè wọ wọn tún láti gbé wá sí Islam. Ọ̀gbọ́n èyí wọn la sọ ń jọ sí tí wọ́n pé ńgbà náà wípé bá a bá ní kí ẹ a máa ká ńgbà tí ò ṣe sọ́rí, bá a bá ní ẹ kó ṣe sọ́rí ntúláṣì, ó lè jáde kú òun Islam ní kò sí ń bẹ̀ tẹ́lẹ̀.
Masha Allah.
Ìwé kọ́ máa jáde kú òun Ìsìlámù, yọ máa jẹ́ èbú fún wa pé torí wa lẹ́nìkan fi kú, kò sínú Ìsìlámù tẹ́lẹ̀.
Masha
Ó wá jẹ́ kó yíyó kálukú ní sè wípé kò sínú òun lọ́fà tó fi yarí wípé òun ò ní ṣe sọ́rí. Ọ̀gbọ́.
Gbọ́yé bàbá.
Torí pé àwọn atẹ́ni ń ṣe sọ́rí fún ìhun ìsara wọn.
Masha Allah.
So nǹkan tó wà ń bẹ̀ nù, kò sábúrú ń bẹ̀, kò sábúrú ń bẹ̀. Kò sáfà kan tí ó ṣe fàtiwá kan lérí ẹ̀ pé ọ wà nígbà náà ọ̀fà wa ò lè fà wá ń túláàsì lan tukrihu nasa hatta yakunu mu'minin, ò lè fọ́ọ̀sì yẹn di mùmìnì.
Tá a bá wá rà fa tó bá fi rin ilẹ̀ tó ṣe ṣèkáràrú pé mùsùlùmí sì ní kọ́.
Kò sáfà tó lè wí bẹ́ẹ̀, torí òun tó ní rẹ̀ ti sọ wípé òun ṣe mùsùlùmí. Ọ̀gbọ́, o ti ní ibi tó ń wà, èèyàn kọ́ ṣọ́ọ̀ṣì fún èèyàn, kọ́dà ó tún lè kọ́ mọ́sálásí fáwọn àfáà ní sinna kó sì wọ́n máa kírun bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀. Tọ́lọ́n bá ní ó rò pé òun fẹ́ kọ́ mọ́sálásí fáwọn àfáà náà, tó bá kọ́ fún wọn ká máa kírun bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀. So ẹ̀sìn rẹ̀ tó ń sìn òun lọ́mọ̀, Ọlọ́run ó sì gbé dìde lórí ẹ̀sìn tí ọba sìn àtẹ̀yẹ tó kú lórí ẹ̀. But pé kéèyàn ó ti sọ wípé nǹkan báyìí lòun, tó bá kú, Islam ò gbọ́dọ̀ kírun sí la.
According to Sharia.
According to Sharia, tó fi lè sọ wípé ẹ̀sìn báyìí lòun, gẹ́gẹ́ bí n tó wí, tó ń tọ̀ wọn bá kú, òkú yẹn èso kú Islam.
Masha Allah.
Nítorí bá sì máa wọn àáfàá tí wọ́n bá yẹ débẹ̀, wọ́n tún ganu sá nínú.
Wọ́n tún ganu ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n tún ganu ẹlẹ́ẹ̀kejì nù ni.
Ganu sí second edition.
Second edition nù. Ọlọ́mọsá jẹ́ mèrè ogun.
Àmín.
Ọlọ́run jẹ́ mèrè ogun.
Àmín.
Kó tó bá wa kún jù báyìí lọ, kó ṣàánú ẹ̀ jù báyìí lọ. Alibarika àwọn ẹni Ọlọ́run. Bọ̀ ọ̀rọ̀ sí sẹ̀ríà nìyí o, ọ̀rọ̀ ìdí èèyàn á bá ṣe o. Àwọn tó bá jọ lájà lájọṣe rẹ̀ nínú àwọn mùsùlùmí tí wọ́n jọ kọ́dà àwọn àfa rẹ̀ tí wọ́n ń ṣe pọ̀, táwọn aláfa jálàbí fún wọn bá ṣe o, kò sábúrú mbẹ́. O ti bá wọn. Ẹ ọba dá sàlátù lẹ̀, àwọn àfa kan lọ́sà mú wa sàlátù lọ́wọ́. Àyè bẹ̀ kọ́ ni nígbà táwọn àjọ alásàlátù ọba ti bá a lọ, ẹ pa sàlátù làwọn ṣe, ẹ ní dá sàlátù rú, ẹ ní tó sàlátù ká, àlè tó sàlátù ká.
Mọ́nsánà súnà tán hasana. Fàlàwù ajiru ntó dálẹ̀ ń.
Wàá jùlọ mọ́ni àmì làbíà.
Sóun wá ní ajiru máa.
Ṣé ajiru pé ọ dá sàlátù lẹ̀?
Ajiru kó dá sàlátù lẹ̀.
Àmọ́ òun ti kú nínú.
Òun tó ti confirm.
Ẹ kò lè ṣe ajiru bí èyí ń ẹni tí ó bá sanna sunna hasanata, òun náà gbọ́dọ̀ wà lórí sunna hasanata. Tí ó bá ti sin bẹ́ẹ̀ tó ìsanna sunna kalẹ̀, o ti yé ba. Lápèjúwe kí ẹnẹsìn mi ní sìn kọ́ mọ́sálásí kalẹ̀, kọ́ wá ní ẹ̀yin mùsùlùmí, mọ́sálásí rẹ̀ mọ́ akírun yà yìí, ó sì sẹ́ fún sẹ́nu.
Hayakumullah.
Bó ti dínú èyí náà tó kọ́ sí mu.
Ọ̀dà.